Tí ní kòríta tí ọ̀rọ̀ yìí dé dúró, èmi rò wípé kò sí nǹkan tó burú wípé bó jẹ́ wípé bóyá kò tiẹ̀ rí bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ ni o, kí wọ́n pe Mr. Tìmílẹ́yìn, kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí. Owó yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí o, àwọn ò sí bẹ́ẹ̀, kí wọ́n dá a padà. Tí èmi fẹ́ rọ̀ wọ́n, wọ́n mọ̀ nínú wọn báyìí tán bá ń wọ́ wa pé àwọn gbowó lọ́wọ́ Tìmílẹ́yìn lóòótọ́. Tí wọ́n bá sì gbà, kí wọ́n dá a padà. If not, ohun tó máa tẹ̀yìn ẹ̀ jáde, ó lè jẹ́ ohun tó yẹ wípé wọ́n á fi máa ṣẹ̀sín káàkiri ìgboro ayé.
Ṣé àsọtẹ́lẹ̀ wòlíì lélẹ̀ tẹ́ sọ gbẹ̀yìn ni àbí ẹ̀kan?
Àní àwọn wòlíì máa ṣẹ̀sín tí wọn bá ti dúró lórí ìlànà Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ ni bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, ẹ̀mí mímọ́ ni.
Pé kì í ṣe láti inú ara.
No, why should I be in the flesh? So ṣe rí ohun tó wà nílẹ̀, Olúwa ní pé òun fẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti di ìkòkò. Olúwa ní kán bọ́ àgùntàn ní, ṣùgbọ́n wọ́n ti sọra wọn di ìkòkò.